Ẹ ṣe ń wàásù lẹ́ẹ̀kan yẹn, àwọn ọ̀rọ̀ yẹn touch me, tí wàá decide pé máa kọ ayé sílẹ̀, máa dẹ̀ tẹ̀lé Ọlọ́run ìpè yín.
Irọ́ ló ń pa. Irọ́ ni mú kó fi lé mi lọ́wọ́. Hallelujah! Ah, ó kú oríire, ó kú oríire. Fọwọ́ sókun àyẹ́ kó máa wí tẹ̀lé mi pé bàbá mo bá bàbá, bàbá mo bá bàbá, bàbá àgbà.
Bàbá mo bá bàbá, bàbá mo bá bàbá, bàbá àgbà.
Àgbàlagbà nínú àwọn ọ̀run.
Àgbàlagbà nínú àwọn ọ̀run.
Má pariwo mọ́ wọn. Wọ́n ṣẹ̀fẹ̀ gbẹ́ ìwọlé tó ti ń ké mọ́ wọn, wọ́n lè lé ẹ̀ dànù. Ìrẹ̀lẹ̀. Àgbàlagbà nínú àwọn ọ̀run.
Àgbàlagbà nínú àwọn ọ̀run.
Mo gbàgbọ́ pé o rán ọmọ rẹ wá sáyé.
Mo gbàgbọ́ pé o rán ọmọ ẹ wá sáyé.
Láti kú fún ẹ̀ṣẹ̀ mi.
Àti kú fẹ́ṣẹ̀ mi.
Láti òní lọ.
Àtòní lọ.
Mo di ẹ̀dá tuntun.
Mo dẹ̀dá tuntun.
Hallelujah.
Hallelujah.
Ah! Ẹ kú oríire. Kò jù bẹ́ẹ̀ lọ.
Hallelujah, bàbá.
Kí lorúkọ yín?
Tiger lorúkọ mi.
Tiger.
Bẹ́ẹ̀ ni, daddy.
Ah, orúkọ táwọn òbí yín sọ yín ẹ ní ṣé Tiger náà sọ yín ni?
John. John mo jẹ́ lórí pápá Tiger.
John. Tiger, láti òní lọ o ò tún jẹ́ Tiger mọ́, àdàbà ni wàá máa jẹ́.
Ah, àdàbà yẹn náà lọ́lá jì àti.
No, kò ń ṣe ti àsìpé tó tí mo sọ ni pé ó ní ẹ̀mí Olúwa sì sọ̀kalẹ̀ sórí rẹ̀ bí àdàbà. Tó bó ṣe gba Jésù wọ, àdàbà ti bọ́ sórí ẹ̀, wọ́n á máa jẹ́ Àdàbà John.
Àdàbà John ọmọ èjè.
Ẹ pẹ̀lẹ́, àti rẹ̀ padà pẹ̀lẹ́, ìmọ́lẹ̀ Ọlọ́run ti tàn sínú ayé ẹ̀, máa lọ lálàáfíà.
Ṣe bẹ́ẹ̀ di.
God bless you.
Ah.
That's good.
Wàá ṣe.
Kí ló ṣẹlẹ̀?
Daddy, ẹ mo fẹ́ sáré sọ̀rọ̀ kan ni.
Kí ló sọ fún mi, ọ̀rẹ́ mi? Ah, inú mi ń dùn sí ẹ lọ́pọ̀ ipò tẹ̀ kó lè sílẹ̀ wò ó. Yóò wà níbí. Sọ fún mi.
Daddy, ẹ mọ kan, kò sí much lọ́wọ́ mi. Kò sí much máa fi délé tí máa jẹ gan, kò sí kankan. So if there is anything ẹ bá lè fi help me kí n má padà sórí street lọ bá wọn.
Ò ní padà, ò ní padà, máa help ẹ. Mo ń bọ̀. Ò ní padà lórúkọ Jésù. Ṣé wàá mú gàrí?
Ah, Ẹ náà lọ.
Ẹ wò wá. Òun rè àgbà tabọ́tabọ́.
Ẹ náà lọ. Ẹ ṣeun sá.
Àbí lọ.
Ah,
Ẹ wúwo sí yá bá fowó sí.
Ah, ẹ ṣe.
Àti rẹ̀ ẹ́ padà.
Daddy, daddy.
2,000 ọjà 1,000.
Oní bàjẹ́.
O ṣe pẹ̀lẹ́.
Ẹ náà lọ, ẹ ṣe, daddy.
Change ìrìn ẹ̀dẹ́ ohun ẹ tó ń kẹ̀yìn mi ó máa ṣiṣẹ́ lé lórí.
Kò sí wàhálà, bàbá.
Pẹ̀lẹ́, God bless you.
Bàbá,
All right, má sọ pé bàbá o, má sọ pé, má sọ pé daddy.
Ah, ok, daddy.
Hallelujah.
Daddy.
Má kì í gbé báyìí ń daddy. At least èmi náà ń win soul kan. Ọ̀run ń yọ̀ lórí mi báyìí. Ó sì ṣe lẹ́yìn ikú Joshua ni àwọn ọmọ Ísírẹ́lì béèrè lọ́dọ̀ Olúwa wípé kí ni ń bọ̀, ta ni yóò, ta ni yóò, ta ni yóò tẹ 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 tètè tètè gòkè tọ̀ àwọn ará Kénáánì lọ fún wa láti bá wọn jà. Ẹ mọ̀ jùjà lọ, ìjà yín ni Olúwa. Ah ah ah, ta ni mò ń wò yìí?
Daddy.
Brother Àdàbà John.
Daddy, daddy.
Àdàbà John.
Daddy, daddy.
God bless you.
Daddy, daddy.
God bless you.
Daddy, daddy.
Báwo ni?
Olúwa, daddy.
Ẹ pẹ̀lẹ́. Báwo ni, ṣé o jẹ̀já tí ẹ?
Sáré bàbá mi.
Èwo rèé, tá rèé?
Kò ní bàjẹ́, ó tán bẹ́ẹ̀ tí Ọlọ́run.
Àmín o. Brother Àdàbà John.
Daddy, ọ̀rẹ́ mi lélẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Okay.
Scorpion.
Okay.
Ngò gọ́bẹ̀.
Ọlọ́run.
Ó fẹ́ fàyẹ́ fún Jésù, ó fẹ́ tẹ̀lé yín, daddy.
Ó fẹ́ tẹ̀lé Jésù.
Ó fẹ́ máa tẹ̀lé yín pátápátá.
Ah, irọ́ ló ń pa.
Daddy, kẹ́lẹ́ mọ̀ pé òótọ́ ni mo ń sọ, last puff mi rè.
Fi hàn daddy, ẹ aṣọ yìí. Drop it.
Irọ́ ló ń parọ́ fún. Irọ́ ni. Tó bá jẹ́ pé òótọ́ ló ń sọ, mo fún mi.
Oya oya. Ṣe same thing.
Hallelujah!
Amen.
Hallelujah!
Amen.
Amen.
Brother Àdàbà John, ó yá, ẹ̀yin náà ẹ lead wọn to Christ.
Ọlọ́run.
Ah.
Ẹ lead wọn to Christ.
Okay, oya. Oya, ọmọ oró mi pápápá lọ́wọ́ ẹ̀ láyà.
Ó tún wà bẹ́ẹ̀.
Máa sọ tẹ̀lé mi wípé bàbá àgbàlagbà, bàbá àgbà.
Bàbá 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 àgbà àgbà. Tuálè Ọlọ́run.
Má fi tuálè, ṣé wọ́n fi tuálè sí fún ẹ ní? Ah, ṣé lè máa tètè wọlé báyìí?
Mo ti ṣetán, bàbá Ọlọ́run.
Bàbá mo bá bàbá bàbá mo bá bàbá bàbá àgbà.
Bàbá mo bá bàbá mo bá bàbá bàbá mo bàbá àgbàlagbà.
Mo bá àdìlé lè sọ. Ṣé lè máa rọrùn?
Daddy, ẹ má wọlé tún.
Mo ti ṣetán.
Ti rẹ́dí, ó ti àwọn ti fi sìgá lẹ̀ olúwa mi.
Sìgá gbogbo ilé kan tẹ̀ ń wò yín sí máa tẹ ayọ̀ ọmọ gbogbo ẹ̀ ló máa ṣí kúrò.
Ẹ má wọrí daddy, a máa fi go ṣí.
Tó bá ó sọ pé tí wọ́n bá wà nínú Kristi, ó ti di ẹ̀dá tuntun, ohun àtijọ́ ti ṣe kí ni, ó ti kọjá lọ. Ṣó ti yé yín báyìí? Fọwọ́ sókun àyà ẹ̀, sọ pé ó sọ pé olùgbàlà mi.
Olùgbàlà mi.
Mo gbàgbọ́ wípé orọ́mọ rẹ wá sáyé.
Mo gbàgbọ́ pé ọmọ rẹ wá sáfáyé.
Wá sáfáyé pé kí ni? Wá sáyé èwo ni wá tẹ́ kọ́ mi lẹ́nu kọ́ ni? Ó kọ́ mi lẹ́nu ni. Orọ́mọ rẹ wá sáyé.
Mo rán ọmọ rẹ wá sáyé.
Gbà mí.
Gbà mí.
Lágbàtàn.
Lágbàtàn, àgbàtàn là ń gbọ́ ọ̀lẹ́ Ọlọ́run jọ.
Ah, ó ti rìn gan-an.
Ah, ọ̀gá mi, mo ti rìn jìnnà. Èṣù láàlú ògiri kò Ṣàngó kò lómi lè fẹ́ jẹ̀wẹ̀, gbogbo ẹ̀ là ń ṣe mọ́ra wọn. Òun ni mo ṣe sáwá sọ́dọ̀ Jésù, ẹjọ́ kó lè gbà mí kí àmì lè jèrè mi, ẹjọ́ mi fẹ́ pa sọ ayé ẹjọ́.
Tó bá ti fẹ́ kí yẹ ẹ jèrè ẹ, torí ọ̀rọ̀ tó sọ ẹ gọ́gọ́gọ́gọ́ ni màá ṣe dúró tì ẹ́, á jẹ́ máa ra ẹ padà.
Àmín, ọ̀gá mi.
Orúkọ Jésù.
Àmín.
Ó jẹ́ ní ìràpadà.
Àmín.
Sọ pé ayé bye bye.
Ayé bye bye.
Ayé bye bye.
Ayé bye bye.
Ayé bàbà bye.
Ayé bàbá bye ọlọ́sẹ̀.
Má fọ̀ lọ́n sẹ́ sí i. Wọ́n ti rìn jìnnà gan o, lọ́run àgbẹ̀ ẹ̀tàn o. Jésù Olúwa wa.
Àmín.
Kí lórúkọ ẹ?
Scorpion ló wà ń bẹ̀.
Scorpion kẹ̀?
Ìbọn rí.
O lè jẹ́ scorpion mọ́. Kí ọgọ́ lẹ́yìn, kí ni bàbá àtìyẹ́ ẹ̀ sọ ẹ, orúkọ wo ló ń jẹ́?
Táíwò ni mi.
Táíwò.
Ọlọ́run.
Kẹ́hìndé ẹ̀ ń kọ́?
Ó ti kú.
Ó ti kú. Sórí báyìí, sórí báyìí, Sátánì burú. Lórúkọ Jésù, wọ́n á jèrè ìwọ.
Àmín, ọ̀gá.
Látẹ̀ní lọ, ò ní jẹ́ scorpion mọ́, wàá máa jẹ́ eagle. Eagle. Ó sọ pé wàá fi ìyẹ́ fò bí ìdì. You will mount up with wings like eagle. So you are eagle. So a jẹ́ Táíwò Eagle.
Táíwò Eagle.
Super Eagle.
Táíwò Eagle.
Super Eagle kọ́, Super Eagle kọ́, jẹ́ fún ọ, Super Eagle kọ́. Bro John Àjàbá, ó yẹ kó ti yẹ́yìn báyìí tó báyìí lọ. Bro Táíwò Eagle, Ọlọ́run á ràn yín náà lọ́wọ́. Ẹ ṣé, God bless you.
Ẹ ṣé, ọ̀gá mi, kò ní tán lẹ́yìn
Ah, that's good. Hallelujah. Ẹ ṣé o, ẹ ṣé, ẹ rọra ṣe jẹ́jẹ́ o.
Daddy, ẹ̀mọ̀ ká tó máa lọ sà, kò sí much ńlẹ̀. Mi ò dẹ̀ fẹ́ kó padà lọ sí ọ̀dọ̀ street.
Ah, má padà sínú ayé.
Mi ò fẹ́ kó padà sáyé.
Ah, má padà sínú ayé, jẹ́ máa yín wà nǹkan. Ah,
Àwọn ṣọ́ gan. Ọlọ́run àgbà Tiger.
Super Eagle.
Ó ti change orúkọ ẹ̀.
Ó yá o.
Ah, láìsí.
Sórí inú àwọn ọ̀run dùn lọ́wọ́ pẹ̀lú nǹkan tẹ̀ ṣe, ó lè má yé yín o, bọ̀kẹ́ tó délé, ìmọ́lẹ̀ Ọlọ́run máa tàn sínú ayé yín.
Àmín, ọ̀gá mi.
Ọlọ́run máa tàn mọ́lẹ̀ sínú ayé yín.
Àmín, ọ̀gá.
Ẹ gba rice.
Ah, gold lẹ gbé fún wa yìí. Ọ̀gá mi kò ní tán bẹ́ẹ̀ o.
Jésù, Jésù.
Ó yá, tó a lè wọ̀ bọ̀.
Má sọ pé, má sọ pé, má sọ pé hallelujah.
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 God bless you. God bless you. Ah, ìwọ Ọlọ́run, ó tún di ọkọ̀ méjì tí mo jèrè. Àwọn ọ̀run yọ̀ Ọlọ́run báyìí. Kí ló tún dé?
Daddy, ẹ má bínú o, torí one or two náà ni. Ṣe rí bẹ́ẹ̀ ṣe gbé rice fún wa báyìí, ó kó tòmátì, àlùbọ́sà, Ṣọ̀mbọ̀ tàǹtàṣe,
Òróró. Ṣé ẹ rí ọ̀gá mi?
Àdì kò sí kankan.
Ká ní pé títí la wà ní kò ná wá kankan.
Wàhálà ẹ̀, àwọn ajá àgbà ni.
Ó máa jáde. Àmọ́ àfẹ́ padà.
Lábẹ́ pé street lẹ́wà bí.
Bẹ́ẹ̀ ni, àfẹ́ padà sínú street wọn ni. Ẹ bá wá nǹkan kákọ̀ fi.
Àlàyé.
Ọkàn yìí fẹ́ máa jẹ mí lówó jù o. Ah, wọ́n ń jèrè ọkàn, mo jèrè ọkàn.
Daddy, àjọ wà ní.
Ó yá, bí èlò?
Daddy, bí 10 pa.
Kí ló ń jẹ́ 10 pa?
Ẹ ń bè ní bàbá.
Tán, kí ló ń jẹ, kí ló fẹ́ ṣe? Ilẹ̀ má jẹ́ kí n fẹ́ jọ.
Daddy, nǹkan ti wọ́n.
Èèyàn máa jẹ́ economy rí bákan. Ẹ gba 2,000 yìí. Ẹ lọ ṣe, ẹ pẹ̀lẹ́, ẹ ní wọnú ayé mọ́ o.
Ó kéré, bàbá máa
Ẹ pẹ̀lẹ́, Jésù. Ẹ ṣé o. God bless. Hallelujah.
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 Daddy, daddy.
Ọlọ́run Abraham.
Bàbá.
Màá wọ́ọ̀mù fùfú jẹ nìyẹn. Màá wọ́ọ̀mù fùfú wà lé àná yẹn. Ah, òkú máa fi ràkàrà àti búrẹ́dì wọ́n ti gbà, wọ́n ti fi jèrè ọkàn. Olúwa orí mi o, má jẹ́ ń jẹ gbèsè sí ẹ lọ́rùn tí ẹ mò ń ṣe o, tí ẹ ní mò ń ṣe, dákun jọ̀ọ́ o. Ah, Bí a pa mí sùn bọ̀ máa wọ́n fùfú yẹn jẹ. Báìbù gan ò lè wọrí mọ́ báyìí. Sórí gbọ̀ngàn yìí, sórí ilẹ̀ yìí, agbẹ́ Olúwa sọ̀kalẹ̀, Olúwa sọ̀rọ̀ kalẹ̀ ní lọ́wọ́lọ́wọ́ báyìí rápáyà.
Bàbá o, bàbá o, bàbá.
Ẹ pẹ̀lẹ́.
Olúwa dá bàbá sí fáwa.
Brother John Àdàbà, Brother Taiwo Eagle, God bless you. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Báwo ni ìrìn àjò ìgbàgbọ́ yín báyìí? Ṣé Jésù ti ń gbàṣàkóso sí? Hallelujah. Voice tí tiẹ̀ ti ń change. That's good. Ṣé ó sí?
Kò sí o, àmẹ́jọ wa ni.
Ẹ méjò wá?
Ọlọ́run.
Àlejò.
Ejò rè n tó ṣẹlẹ̀ ní pé ìgbà tẹ́jọ́ rí pé life Tiger ti ṣéǹjì, tí life tèmi náà ti ṣéǹjì, òye wa ní pé ah, life náà gbọ́dọ̀ ṣéǹjì o. Mo dẹ̀ ṣàlàyé fún pé olóríjọ tayé kan wà nígbà tí ń ṣéǹjì life wa o. Ó yá wa lọ rí olóríjọ tayé.
Àfúyẹ́ gẹ́gẹ́ Ọlọ́run wọn lè gbé gẹ̀ẹ́sì. Akáńtà wà láyé mi, ọ̀bí ìyá èèyàn ń rè é.
Ayé o ti ṣe bẹ́ẹ̀. O ti ṣe bẹ́ẹ̀.
Ọ̀yá, ẹ mú sìgá yẹn padà.
Bàbá ní kó mú.
Padà. Láàkọ́kọ́ náà, ṣé ẹ ti jẹun?
Sẹ́rànlẹ̀ o.
Ṣé ẹ lówó dání? Ẹ lówó dání. Alright. Èmi náà ti mọ̀ pé irú ọjọ́ yìí náà máa padà wáyé. Torí ẹ̀ ni mo ṣe ń di kinní ìkiri. Títà rè.
Jesus!
Ó ti ẹ̀ dá mọ̀ náà. Bóyá tí ẹ rè. Dáadáa. Ọdẹ. Bóyá fún wọn ná ẹran náà sí. Ẹfọn náà sí.
Pásítọ̀. Ó yá, òun náà gbẹ́ náà sí bẹ́ẹ̀ yẹn.
Oh, ẹ̀yin tiẹ̀ ní láìtà dání. Sórí pọ́nmọ òṣì ni. No, mi ò sọ́rí láti sọ. Mi ò sọ́rí láti sọ. Sórí bẹ́ẹ̀ ṣe wáyé, tí n bá fún yín ní èpè, tí n bá fi ìbínú àwọn ọjọ́ tí ebi pa mí tẹ́ ẹ wá tọ̀ wá gbọ́ ìfún yín lépè, ẹ ní rí wẹ̀. Ẹ padà sínú ayé.
Ó yá, dáàdì ẹ̀ gbà.
Ẹ padà sínú ayé.
Ṣìbò ní bọ̀bọ̀ ìṣúbọ̀ ni.
Tá ń bọ̀ bọ́ àbí kan dààmú orí eléyìí kí ló méjò yìí? Ẹ kúrò níbí.
Olórí ìjọta ayé má ṣe báyẹn fún wa.
Màá lẹ́yìn lóko.
Ẹ kó máa lọ bá àwọn, ẹ kó máa lọ bá
Ẹ kúrò níbí.
Àbá èmi àdàbà.
Àbí kan dààmú ẹ̀dẹ̀ àdàbà wo kí ló fi jádàbà bí rubbish wò lélẹ̀. Abẹ́ ìwà gbà mí. Mo tún mọ̀ kàn fẹ́ extort mi ni. Irú rubbish wo gan lélẹ̀? Ẹ́ kálukú ẹ padà sínú ayé. Padà sínú ayé ẹ̀ bá ṣègbè dànù. Torí pé mo jèrè ọkàn fún Jésù, ẹ̀hẹ́n, the next one ni pé wá gbọ́n mi gbẹ. Ẹlòmíì tiẹ̀ bàjẹ́ wọ́n ti gba Jésù jọba yìí tó respect next ni pé bíi pé ó sogún dogójì kówó máa ya. Báìbù gan sọ wípé nínú ayé ẹ rí ìpọ́njú. Ó gba Jésù kò wá nípò òtẹ̀ ní wàá tẹ̀ rí ìpọ́njú díẹ̀ láìsí ìgbàgbọ́. Kò sẹ́ni tó lè wun Ọlọ́run máa extort mi. And that's the problem tí àwọn churches náà ń go through. Wọ́n á wún ìsó èèyàn tán, wọ́n á ní kàn ṣe follow up. Ẹni tó ń ṣe follow up fún, ó lè wọ́ pásítọ̀ gan sínú ẹ̀ṣẹ̀ padà tí ó bá ṣọ́ra. Mo ti wá jèrè ọkàn mi Jésù wá tún wọ́n ti pé kí kébi ayé wa máa pa mí. Ẹ jọ̀ọ́, mo need help. Ó ṣe kí ni? Ó pàkàṣọ.